Lópin ìgbà tẹ́ bá interview Muyideen, tó bá ń sọ̀rọ̀ tí ò dá nípa Àgbàlá Gabriel, èmi á máa jáde láti wá debunk ẹ̀. Má sọ̀rọ̀ Àgbàlá Gabriel mọ́, má bá life ẹ lọ. Wọ́n send date ọjọ́ tẹ́ máa lọ ṣe capturing ní passport office l'Abẹ́òkúta, wọ́n send ẹ̀ sí mi. Alábòsí, àbòsí ni kó o bá ṣe. Àáfàá wa tí wọ́n bá ẹ sọ̀rọ̀ ti sọ pé kó o bẹ̀rù Ọlọ́run. Àáfàá yẹn ti ní kó o bẹ̀rù Ọlọ́run, o bẹ̀rù Ọlọ́run, o bẹ̀rù Ọlọ́run. Kò ní ìdí àti máa bú Àgbàlá Gabriel mọ́. Ṣé bórí platform náà láti rí tó ń pè Àgbàlá Gabriel ní 419? View tiwa ni wípé kí Muyideen má bú Àgbàlá Gabriel, ṣùgbọ́n Muyideen interview, àwọn ọ̀rọ̀ tẹ́ ń bá a sọ, àwọn èsì tó ń fọ̀ kalẹ̀ nípa Àgbàlá Gabriel ni ò dáa. Tẹ́ bá sọ fún wa lẹ́ni pé Àgbàlá Gabriel ò ṣoore fún Muyideen, ẹ ṣe fídíò jáde lé lórí ìnà. View tiwa ni wípé kí Muyideen má bú Àgbàlá Gabriel. Mo yìí dúró lórí ẹ̀dìsìn. Tẹ́ bá dẹ̀ lọ wo fídíò tí mo ṣe yẹn, mo sọ níbẹ̀ wípé ìyẹn lè correct mi o, view ti tèmi nìyẹn o, ìwọ náà lẹ́tọ̀ọ́ àti sọ view tiẹ̀ o. Ẹni tó bá lọ wo fídíò tí mo kọ́ ṣe yẹn, tẹ́ bá dẹ̀ wo fídíò yẹn from A to Z, àwọn àfáà tí wọ́n ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí, kò sẹ́ni kankan tí mo bú láàrin wọn. Mo tún commend wọn ni, kódà mo tún fi ọ̀rọ̀ wọn ṣe reference wípé kí Muyideen rántí ọ̀rọ̀ tí àáfàá wa tí wọ́n ṣe interview fún wọn sọ fún wípé bẹ̀rù Ọlọ́run o, bẹ̀rù Ọlọ́run o, bẹ̀rù Ọlọ́run o, látara ọ̀rọ̀ tó bá sọ. Ǹjẹ́ Muyideen wá bẹ̀rù Ọlọ́run látara ọ̀rọ̀ tí wọ́n ń sọ? Ǹjẹ́ Muyideen bẹ̀rù Ọlọ́run látara ọ̀rọ̀ tó ń sọ? Ṣó bẹ̀rù Ọlọ́run látara bó ṣe ń describe Àgbàlá Gabriel? Gbàtí mo wá rí fídíò tí àáfàá wa yìí ṣe, tó wá ń sọ pé àwọn aláyọnu sọ ẹ fẹ́ fọ̀rọ̀ Muyideen, ẹ fẹ́ fi get, ẹ fẹ́ fi gain followers. Ah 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 ah, ẹ báwọn yẹn bá tiẹ̀ fẹ́ wá gain followers lórí ọ̀rọ̀ Muyideen, alhamdulillah, kò kí n ṣe Sẹ̀bílù Najat. Ìyẹn program tiwa táwa ń ṣe kíní lé lórí yìí. Mi ì dẹ̀ ní ṣàbòsí àáfàá wa, mi ì ní ṣàbòsí, mi ò bú àáfàá, mi ò bú ẹ̀yin tẹ́ ń ṣètò lórí ẹ̀, mi ò dẹ̀ sọ wípé ń tẹ́ ń ṣe bóyá kò dáa. Ṣùgbọ́n Muyideen interview, àwọn ọ̀rọ̀ tẹ́ ń bá a sọ, àwọn èsì tó ń fọ̀ kalẹ̀ nípa Àgbàlá Gabriel ni ò dáa. Tó bá jẹ́ side tiwa náà, ẹ jẹ́ àsòdodo. A ní nǹkan tárákùnrin yẹn ń sọ. Mo dẹ̀ tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ó ṣe mimic, ó ṣe mimic, pé wọ́n wá mimic. Mo dẹ̀ sọ pé wọ́n mimic òun ẹ̀. Mo stand lé lórí pé wọ́n mimic òun yẹn. Àbáwọn ẹ tí wọ́n ń sọ nínú fídíò yìí yẹn wípé ẹ ṣé kí Muyideen, ṣẹ́yìn sọ pé kí Muyideen padà sí church ni? Kò sáà, ẹ lọ wo fídíò yẹn dáadáa. Kò sẹ́ni tó ní kí Muyideen padà sí church. Àwa ò sọ pé kí Muyideen padà sí church. I personally, mi sọ pé kí Muyideen padà sí church. Mo tún sọ nínú fídíò yẹn pé inú wa dùn bó ṣe di mùsùlùmí, àmọ́ kó má bu Àgbàlá Gabriel. Tẹ́yìn bá wá sọ fún wa lẹ́nìí, ẹ ṣe fídíò jáde, ẹ jẹ́ kí gbogbo ayé rí wípé Àgbàlá Gabriel ò ṣoore fún Muyideen. Tẹ́ bá sọ fún wa lẹ́nìí pé Àgbàlá Gabriel ò ṣoore fún Muyideen, ẹ ṣe fídíò jáde lé lórí ìnà. Ó di mùsùlùmí, alhamdulillah. Ṣé Islam wa kọ́ wa, Islam ẹ̀sìn wa ó wá kọ́ wa wípé ká fojú olóore gúngi, àbí Islam kọ́ wa wípé ká má ṣe dáadáa sẹ́ni tí kì í ṣẹlẹ́sìn wa?
Islam kọ́ wa pé ká má ṣe dáadáa sẹ́ni tí kì í ṣẹlẹ́sìn wa. Ẹ lọ wo fídíò tí mo ṣe o. Àwọn àtàgbàlá Gabriel á sí lórí the same page. Àwọn àtàgbàlá Gabriel á kì í ṣẹlẹ́sìn kan náà, ṣùgbọ́n èmi rí i wípé view títa wa, stand wa ni pé ó ti gba Islam, ẹjọ́ move on pẹ̀lú life ẹ̀, kò ní ìdí àti máa bú Àgbàlá Gabriel mọ́. Ṣé bó rí platform náà láti rí tó ń pẹ́ Àgbàlá Gabriel ní 419? Wọ́n ìta lè correct ẹ̀. Ẹ wá ń sọ nígbà náà yìí pé ẹ aláyọnu sọ, kò sọ aláyọnu sọ. Ẹnìkan kọ́ ló ra data fẹ́ nìkan, ẹnìkan dẹ̀ kọ́ ló ní platform ẹnìkan. Ìyìn tó bá wù mí mo lè ṣe lórí platform mi, ìyìn tó bá wù yín náà ni ẹ lè ṣe lórí platform yín. Ọ̀rọ̀ ìjà kọ́ leléyìí. Yìí tó sì wá dùn mí jù nú àwọn ọ̀rọ̀ tẹ̀sán ẹ wá ń ṣe pé yáà afọ́nufọ́ra làwọn eléyìí, àwọn ẹni òfò, ẹni àdánù lórí ìkìnnì, lórí pa aṣọ ìtawà view pé kò yẹ kí Muyideen máa bú Àgbàlá Gabriel. Ẹni òfò làwọn ẹni yìí o. Ẹ ṣe ẹ má forí ibú kórí ibú yìí o, ẹ má fòfò kófò yìí ló dé. Exaggeration ni gbogbo yẹn, àsọdùn nìyẹn, àsọdùn nìyẹn. Ẹ já sòdodo fúnra wa, ẹ já ṣe èyí tó jòdodo. Ẹ má jà torí wípé ó ṣẹ̀ síbi ilé ni, ó lè ṣẹ̀sọ́ kíní kan lọ́la. No, Ọlọ́run fábòsí. Ṣé báwọn pásítọ̀ kan náà ń ṣàbòsí fáwa mùsùlùmí nísẹ́yìn lórí ọ̀rọ̀ tó lọ gbé àáfàá lórí, tó na àáfàá yẹn, tó fi àdá sàn àáfàá yẹn lórí? Káwá rí kírísítẹ́nì kan wá jáde kó wá sọ wípé ní táwọn pásítọ̀ yẹn ṣe ò dáa. Àmọ́ àwọn kírísítẹ́nì tí wọ́n pè wá pé ní táwọn pásítọ̀ yẹn ṣe o kò dáa o. Òdodo ọ̀rọ̀ làwa dúró lé lórí o, òdodo ọ̀rọ̀ ni mo dúró lé lórí. Muyideen ti gba Islam, kó máa ṣe Islam ẹ̀ lọ. Ẹni bá fẹ́ fún lówó, kí wọ́n dáwó fún. Ẹni bá fẹ́ ṣàánú ẹ̀, kó ṣàánú ẹ̀. Ìtẹ̀sìn kọ́ wa náà ni pé ká ṣàánú àwọn èèyàn, ká fáwọn èèyàn ní nǹkan. Ẹni tá a bá rí pé wà nù nira, ká gbé kúrò nù nira. Ṣùgbọ́n ṣó wá lẹ́tọ̀ fún Muyideen láti máa bú Àgbàlá Gabriel? Ẹ jẹ́ kó yí àwa lé ní. Ẹ sọ fún wa wípé Àgbàlá Gabriel ò ṣoore fún Muyideen. Ẹ sọ fún wa ká mọ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá lè sọ fún wa ipe gbogbo ìgbà tí Muyideen ń lò lọ́dọ̀ Àgbàlá Gabriel yẹn, aburú ló ṣe fún, kò sóore fún. Yáà ẹ̀ẹ́dẹ̀ ìjọ àfa àdẹ̀ sọ wípé kí Muyideen padà kó máa lọ chọ́ọ̀chì o, torí ẹ sọ náà ọ̀rọ̀ yìí pé gbàdáwò yẹn sọ lórí burúkú sáwà ní kí Muyideen kó padà sí chọ́ọ̀chì ni. Rárá, ẹ gbọ́rọ̀ yẹn yé. A ṣe wá ní kí Muyideen padà sí chọ́ọ̀chì? Kódà mo tún sọ nínú ọ̀rọ̀, ẹ lọ wo fídíò yẹn, mo ní tó bá fún èèyàn lọ́kọ́, ọdún ara ẹ̀ náà ní òrùkọ sí i, ọdún ara ẹ̀ ní òrùkọ sí i. Àwa mùsùlùmí á pèpè kéèyàn di Islam. Ẹ kọ́ tí àdìsí ànábì kan sáà sálám tá ànábì sọ wípé kárákùnrin kan kẹ́nìkan mọ̀nà látara rẹ̀, ó lóore fún ọjọ́ orí ayé àti ó lóore fún ọjọ́ orí ayé àti gbogbo tí ayé àti gbogbo tí mẹ́mbẹ̀ lọ. Good and correct. Ẹ̀yin afáàtẹ̀ dìde lórí ọ̀rọ̀ yìí, ṣé mọ̀ pé ẹ̀yin gan fúnra mi, ẹ̀yin gan fúnra yín ti pè mí lórí ọ̀rọ̀ yìí before kọ́rọ̀ ìtẹ̀ tó jáde. Mo wà Mẹ́ka ńjọ́ náà, ẹ̀ ṣáà ti pè mí. Èsì tí mo dẹ̀ fún yín jọ́ náà ni wípé ẹ̀ Muyideen ní ṣe mùsùlùmí, tí ó bá ṣe di Islam ni ọ̀rọ̀ yẹn máa dariwo. Wàláhi tàláhi thumma billah, tí mo fún yín lésì jọ́ náà nù. Tẹ́ bá record voice wa tá a jọ sọ̀rọ̀, kẹ́ lọ gbọ́ tí mo fún yín lésì jọ́ yẹn nìyẹn. Àdẹ̀dá yín lẹ́bi pé ẹ̀ ṣe lọ, ẹ gbọ́ wáyé, àdá yín lẹ́bi pé why tẹ́ ẹ ṣe lọ. Ṣe pé tá a bá jáde, tá a bá ń ṣe fídíò sí pé ẹ̀yin àfa yìí, why tẹ́ ẹ lọ́bẹ̀ ẹ̀ ẹ̀ fi Muyideen lẹ̀ kó máa lọ chọ́ọ̀chì, ọ̀tọ̀ nìyẹn. Àṣọ yẹn, iṣẹ́ olóore lẹ ṣe lórí pé ẹ fẹ́ kí Muyideen di Islam, kó di mùsùlùmí, kó wọnú Islam.
Àmọ́ Muyideen tá a fẹ́ kó wọnú Islam, ẹ ní láti correct ẹ̀ wípé kó má bu Àgbàlá Gabriel làwa ń sọ. Táwa ń sọ nìyẹn, wallahi gọ́dá ń sọ nìyẹn. Tẹ́ bá dẹ̀ gbọ́ gbogbo ọ̀rọ̀ wa látòkè délẹ̀, ẹ lọ wo fídíò yẹn, á bú àfa kankan. Èèyàn tẹ́ bá ní fídíò yẹn jọ, ẹ lọ wò ó, á bú àfa kankan. Mo dẹ̀ jẹ́ kó yé ayé pé Muyideen wọn àmì mi kò wọ́n. Tí n bá play àwọn voice ohun ibi tí Muyideen ti tọrọ 5 million, ó wà lọ́wọ́ mi náà. Kódà 5 million, ₦5 million nìkan kọ́ ló tọrọ, ó tún tọrọ 700,000 pé ká gba ṣọ́ọ̀bù fóun. Ó tọrọ 140,000 ká ra fóònù fóun, kó tó wá mú ẹnu lé 5 million wípé tóun bá ti rí 5 million yìí tí ń bẹ láàrin wọn àtàgbàlá Gabriel yóò parí. Ó wà lórí fóònù mi sìn. Eléyìí yẹn, voice yẹn ò dẹ̀ kí n ṣe pọ́n mi kí ẹ̀ ṣe. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Muyideen sọ nínú fídíò ẹ̀, ó ní Mr Kẹ́hìndé kan ló mimic òun. Tẹ́ ẹ̀ bá gbàgbé, èmi dẹ̀ ń dá a lóhùn wípé Mr Kẹ́hìndé tó ló mimic òun ẹ̀ yẹn kò mimic òun ẹ̀, kò mimic òun ẹ̀. Ìwọ náà ló sọ jáde fún wa, ó ní Mr Kẹ́hìndé ló ra màálù fún yín jọ́ tẹ́ ṣèyàwó. Wáyé tí wàá mimic òun ẹ̀? Mo láǹfààní àti bá Mr Kẹ́hìndé yẹn sọ̀rọ̀ nígbà tí wọ́n rí fídíò àwọn ẹ̀, ó pè mí, wọ́n dẹ̀ send gbogbo àwọn evidence yẹn, wọ́n send ẹ̀ sí mi, kì í sí ní bẹ́ẹ̀ fi ṣe. Kódà wọ́n tún send bá ṣe send owó sí wọ àtìyàwó ẹ pé kẹ́ ẹ lọ ṣe passport l'Abẹ́òkúta. Tóró sọnù fídíò yẹn wípé Àgbàlá Gabriel ló block Amẹ́ríkà rẹ. Alábòsí ni ẹ má ṣe, má sọ̀rọ̀ Àgbàlá Gabriel mọ́, má bá life ẹ lọ. Wọ́n send date ọjọ́ tẹ́ máa lọ ṣe capturing ní passport office l'Abẹ́òkúta, wọ́n send ẹ̀ sí mi. Alábòsí, àbòsí ni kó má ṣe. Àáfàá wa tí wọ́n bá ẹ sọ̀rọ̀ ti sọ pé kó o bẹ̀rù Ọlọ́run. Àáfàá yẹn ti ní kó o bẹ̀rù Ọlọ́run, o ò bẹ̀rù Ọlọ́run, o ò bẹ̀rù Ọlọ́run. Kò dẹ̀ sẹ́ni tó disturb kẹ́nìkan kan máa fún ẹ lówó. Ẹ bá fẹ́ lówó, kó fún ẹ lówó, ṣùgbọ́n máa ṣàbò, máa bu Àgbàlá Gabriel, fàgbàlá Gabriel lẹ̀. Ìkádàrá ntòlúwa ni yóò ṣẹlẹ̀ láàrin yín. Ìrìn àjò tẹ́ ẹ jọ rìn, ẹ ti jọ rìn, ó ti tán. Àbáwọ̀ ẹ wá ń sọ bẹ́ẹ̀ pé mọ̀ mùsùlùmí ni Muyideen, ẹ mùsùlùmí ni Muyideen, ẹ ṣé mùsùlùmí ni Muyideen? Ìyẹn ń jẹ́ Muyideen, wọ́n sọ lórúkọ Muyideen, wọ́n á jẹ́ mùsùlùmí. So practice Islam yẹn tí ó bá ṣẹ̀ṣẹ̀ máa, ó ṣẹ̀ṣẹ̀ wá ń practice yẹn sí ni. Ẹ lọ wo fídíò tí Muyideen ṣe pẹ̀lú Àgbàlá Gabriel náà. Ẹ lọ wo fídíò yẹn, first born wọn, last born wọn tí wọ́n interview wọn lẹ́gbẹ̀ẹ́ Muyideen. First born wọn jẹ́ Paul, last born wọn bóyá John àbí nǹkan kan ló ń jẹ́. Fídíò yẹn bẹ́ẹ̀ ń bí. Kò sẹ́ni tó bá yín jà, mi ò dẹ̀ sọ̀rọ̀ against yín. Àmọ́ kí wọ́n ní ẹ̀yin authority ẹ má da. Ah, no, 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 please. Authority níbo ní láyé tá à ń bẹ́ẹ̀ yìí? Authority lórí kíni? A ṣàbùsí ẹ̀sìn, a ní kókó nu Islam, ṣá ní kókó nu Islam ni, a ní kókó nu Islam náà. Bẹ́ẹ̀ ń ṣe lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀ lé lórí ní ẹlòmíì náà ní ẹ̀tọ́ àti sọ̀rọ̀ lé lórí. Kẹ́nìkan wá sọ pé gbogbo ohun tóun bá ti sọ o, àsọ ẹnìkan kò tún gbọdọ̀ sọ̀rọ̀ lé lórí mọ́. Ìyẹn ò lè work, kò lè work. No, ẹ má ṣàbòsí o. Lópin ìgbà tẹ́ bá interview Muyideen tó bá ń sọ̀rọ̀ tí ò dá nípa Àgbàlá Gabriel, èmi á máa jáde láti wá debunk ẹ̀. Ẹ tún wá sọnú ọ̀rọ̀ yín wípé ẹ dẹ̀rù páwọn èyí ń kírun, ẹ̀yin àwa náà tó ń dá gbẹgbẹ, ah, Islam dẹ̀lẹ́yìn yìí, ṣé ẹ wá ń kírun? Ah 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 ah, gbogbo àwọn yẹn ẹnu ló gbé yín, exaggeration yẹn. Ṣé Pastor Sunday Alufulani ni mo ń jẹ́ ǹsìn ni?
Àbá àfáàlì Fúlàní. No, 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 no. Kó má jáde láti máa bú arákùnrin yẹn. Ah, èyí tẹ kó yà yẹn, ó ti tó. Ẹ fi ilé ẹjọ́ máa bá tiẹ̀ lọ. Ẹ tó wá sọ̀rọ̀ pé ẹ̀yin sọ̀rọ̀ kẹ́ lè please àwọn Kírísítẹ́nì níjọ́wọ́ síjọ́wọ́. Ẹjọ́ ń jò nìyẹn bẹ̀rẹ̀. Ẹ̀yin sọ̀rọ̀ láti please àwọn Kírísítẹ́nì, ẹjọ́ ń jò nìyẹn bẹ̀rẹ̀. A máa sọ̀rọ̀ ṣé bá ti ra ṣé bá ara àfa ìmáàmù, ìbí gbogbo yín lẹ la tẹ̀lé story yẹn, ìmáàmù tó lọ chọ́ọ̀chì. Ẹ wo stand mi lórí ọ̀rọ̀ yẹn náà. Mo dúró pa lé lórí débi wípé àṣejù tèmi gáfẹ́ pọ̀ mbẹ́. Ìmáàmù kan, gbogbo yín lẹ mọ̀ story tó lọ yẹn náà, ìmáàmù kan tó lọ chọ́ọ̀chì tó lòun wá gbàlà lọ. Ẹ fẹ́ sọ̀rọ̀ lórí bóyá ká lè please àwọn Christian, ẹ jọ̀ọ́, lórí jọ̀wọ́ sí jọ̀wọ́. Òdodo ọ̀rọ̀ làwa ń sọ. Muideen, you are welcome. A kí ẹ káàbọ̀ sínú Islam, ṣùgbọ́n o, Islam wa tó ló wọnú ẹ̀ yìí kò gba ká fojú olóore gungi, kò gba ká ṣàbùsí èèyàn. Ẹ má fojú olóore gungi, ẹ yé sàsọdùn mọ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Aláyọ̀nù sọ làwa àti gbà bẹ́ẹ̀, amẹ́yìn náà yé sàsọdùn mọ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Àsọdùn yín pọ̀. Ẹ sọ títí títí ẹ tó dá wákà fún wa. Náà Ọlọ́run fábòsí káwa torí pé Àgbàlá Gabriel ṣe mùsùlùmí nìsín, káwa ní gbogbo tí Muyideen sọ, ẹ̀dẹ̀ tó sọ ọ́nà ọ̀rọ̀ ẹni gbogbo tágbàlá Gabriel sọ sódodo wa ni. Kò sí èèyàn tí ó sọpọ́ọ̀tì Àgbàlá Gabriel lórí bí Àgbàlá Gabriel ṣe na Muyideen. Kò sẹ́ni tó máa sọpọ́ọ̀tì Àgbàlá Gabriel. Gbogbo ayé, gbogbo ayé náà dẹ̀ kọ̀ ẹ̀yìn sí ìwà yẹn. Gbogbo ayé ni wọ́n kọ̀ ẹ̀yìn sí ìwà yẹn nígbà yẹn. Ìwà yìí tó wà máa na ọmọ 40 years. Arákùnrin yẹn ó dẹ̀ rí i pé à táyé bá tẹ̀tẹ̀ ń panu pọ̀ lórí nǹkan kan, ó dẹ̀ rí i pé n tó ń ṣe yẹn, n tó báàdì ni. Ó dẹ̀ jáde, ó dẹ̀ tọrọ àforíjì, ó kọ sórí péjì ẹ̀ kẹ́fìbọ̀dì dáríjì òun. Jẹ́ kí n sọ fún ẹ, mo sọ náà no first video mi, kò sí 100% perfection. Tá a bá ní gbogbo ntí Àgbàlá Gabriel àti Muyideen wọ́n jọ lò láàrin ara wọn, wọn jọ ṣẹra wọn, à ń tọ́ra wa ní. Ṣe wá rágbàlá Gabriel yẹn kó wá jáde nísìn, kó wá máa sọ̀rọ̀ pé Muyideen, ah, aláìmoore ni ẹ o, ò dá o, ò wúro kíní kan o, ah, mo ṣe báyìí fún Àgbàlá Gabriel yẹn ò jáde kó sọ̀rọ̀. Wáyé tí Muyideen ò wá lè dákẹ́ ẹnu ẹ̀ tó wá ń sọ̀rọ̀ tiẹ̀ láì dáa? Nǹkan táwa ń sọ nìyẹn. Tó bá wù ẹ́, ẹ tó bá wù kó gbọ́, ẹ tó bá dẹ̀ tún wù kó má gbọ́, problem tiẹ̀ nìyẹn. Ó dá mi lójú wípé platform tiwa àwa la ní, platform tiwa àwa là ń ra data fúnra wa, platform tiwa àwa là ń ṣètò ẹ̀ fúnra ra wa. Ní táwa bá sọ lórí ibi tí ò bá ti pí ẹ, wá lọ síbòmí, wá lọ sọ títí ẹ. Àwọn kan ní àyẹ̀nìkan kò gbúdọ̀ sọ lórí ẹ̀mọ́ lórí kíni. Who are you, by the way? N tá a rí làwa sọ o, òdodo ọ̀rọ̀ tá a rí òun làwa sọ. Ṣé mùsùlùmí ni Muyideen tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ṣebí fídíò yìí rèé, ẹ̀yin náà wò náà, ṣebí fídíò yìí rèé.
Nípa orí ọ̀fẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ti wà nílẹ̀, two bedroom standard flat.
Nígbà tí, sorry, nígbà tó ṣe bẹ̀rẹ̀ sí ní kọ́lé fún leléyìí o, ẹ máa wòran.
Àwọn kọ́ nípa orí ọ̀fẹ́ Ọlọ́run nígbà tí a parí.
Gbogbo eléyìí kọ́ ni mo nídìí o, ẹ máa wo ohun tí mo nídìí mẹ́ o.
Ta wo owó tó wà nílẹ̀, ta wo ohun tí àwọn èèyàn dá, roughly 4.5 million, roughly 4.5 million.
Gbogbo eléyìí kọ́ lèmi nídìí o, gbogbo eléyìí kọ́ lèmi nídìí o. Ní tí mo nídìí mbẹ́, ẹ̀yin èèyàn ẹ̀ rí ń sìn o.
Tó ní 4 point
Have you heard of Udemy? If not, listen up. They have thousands of courses taught by industry
Èyí tí mo nídìí mbẹ, ẹ máa rí nsìn o, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Kan igi ẹ̀ nípa orí ọ̀fẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ti wà nílẹ̀. Two bedroom standard flat, two bedroom bungalow ó ní ọ̀fẹ́ bá wọn kọ́ nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Nígbà tí ẹ parí life ní ọjọ́ wo náà? Jẹ́ ta ṣe jẹta ni ta wo owó tó wà nílẹ̀, ta wo ohun tí àwọn èèyàn dá, roughly 4.5 million.
Gbogbo eléyìí kọ́ ni mo need.
Roughly 4.5 million.
Èyí tí mo nídìí ẹ, máa fà jáde nsìn.
Wọ́n rò pé gbogbo yín lẹ ti fi etí ara yín gbọ́ iye tí wọ́n ló máa parí ní time yẹn tó ní 4.5 million, roughly 4.5 million tán ti rí mọ́. Ẹjọ́ bó lẹ ti rí 20 million tẹ́ sọ pé òun náà fi kọ́ ilé Muyideen? Ẹjọ́ bó lẹ ti ń rí owó yẹn?
Kọ́ ló máa ṣàánú wa pẹ̀lú àwọn èèyàn wa ni.
Kejì, ìyàwó Muyideen.
Tọ́ba ti rí, tọ́ba ti gbowó lórí kíní báyìí, wọ́n lè ní 100 billion ni wọ́n gbà o, 150 billion ni wọ́n gbà o. Àwọn tó dẹ̀ ń pariwo yóò ní wọ́n dákọ́ bọ́ ń bẹ́ o.
Obìnrin náà dẹ̀ wà tẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ ń hámà lédè yìí, ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀. Nínú gbogbo ẹ̀yin tẹ̀ ń advocate fún Muyideen, èwo nínú
Kíkàn ó ti wà nílẹ̀.
Ẹ máa èyí tí mo fẹ́ lù gangan.
Bó ní ti jẹ́ sí ń jáde?
Ẹni ní.
Ẹ sọ̀rọ̀ sókè.
Ẹni ní àbíkàyìn mọ́mí wa.
Ẹ máa wòran o, ẹ wo o, ẹni tó jẹ́ first born wọn, ó wà nù fídíò yìí.
First born family yìí lẹ́ni. Olúwa o, bọ̀dá gbọ́, ṣé tòótọ́ ni?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀yin ni first born?
Bẹ́ẹ̀ni sà.
Ah, ọmọ mélòó mọ́mì bí?
Mẹ́rin.
Ọmọ mẹ́rin ni. Ẹ̀yin mẹ́ta wà mọ̀ ń wò yìí kẹ́nìdà.
Ìkẹrin wà lẹ́kọ̀ọ́, wà lẹ́kọ̀ọ́.
Ìkẹrin wà lẹ́kọ̀ọ́ bẹ́tà, ẹ̀yin ni first born. Ṣé ẹ bá wojú alàgbà Muyideen àti arákùnrin yìí, ẹ rí i pé wọ́n jọra dáadáa. Bọ̀dá, ẹ máa rí àánú gbà. Wọ́n ń bọ̀, kí lorúkọ ti yín? Paul lorúkọ yín?
Ṣé tí mo fẹ́ lù nìyẹn?
Wọ́n ṣe Kristi.
Èyí tí mo fẹ́ lù nìyẹn o. Paul lórúkọ tiẹ̀ o. Paul, ẹni tó jẹ́ first born, Paul ni o. Last born náà wà ń bẹ̀ o, bóyá John àbí nǹkan kan lórúkọ títí ẹ̀. Kí ni mo fẹ́ lò ń bẹ̀ ni wípé tábà ní bóyá ẹ Muyideen kò kí ń ṣe mùsùlùmí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ gba Islam ni. Wọ́n bí lórúkọ mùsùlùmí, wọ́n bí ní orúkọ mùsùlùmí Muyideen. Gbogbo àmọ̀ ìpínlẹ̀ tó bá ń jẹ́ Muyideen, mùsùlùmí ni. But Muyideen eléyìí táwa rí yìí kò kí ń ṣe mùsùlùmí. Paul lórúkọ ẹ̀gbọ́n ẹ̀ ń jẹ́. Ntẹ́mi ní láti sọ fún yín ni wípé ẹ jẹ́ ká àsòdodo, ẹ má jẹ́ àparọ́ fúnra wa. Ẹ sọ fún Muyideen kó má bu Àgbàlá Gabriel mọ́. Ọlọ́run ti ṣe, ó ti gba Islam, alhamdulillahi, ó máa ṣe Islam ẹ lọ. Ẹni ẹ wá nígbà náà pé àwa ní kí Muyideen máa ṣe Islam ẹ lọ ní lókì, kó máa pariwo kiri, kó máa pariwo kiri, kó máa ṣe ń lókì, kó bẹ̀rẹ̀ sí ní gbé speaker, kó máa pariwo Àgbàlá Gabriel káàkiri. Advice èèyàn wípé ẹ kó bá bu yàn mọ́ ẹni bá náà pé àwa ní ẹ ṣé kó padà sí church? Ní ó padà sí church o, ní ó padà sí church o. N ta sọ fún ni kó má bu Àgbàlá Gabriel mọ́. Ẹ̀yin náà wá bọ́ọ̀tà lẹ́nìí, ẹ ṣe fídíò. Tẹ́ bá ti rí fídíò mi yìí, ẹ jẹ́ kó yé gbogbo ayé pé Àgbàlá Gabriel o, ò ṣoore fún Muyideen o. Àgbàlá Gabriel o, aburú ló ṣe fún Muyideen o. Ẹ bọ́ síta, ẹ jẹ́ àmọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run lọ́jọ́ èní yóò ṣe kíni, yóò ṣàánú gbogbo wa. Ojú òní tì wá lágbára tọ́lọ́run. Àwọn onímọ̀ ọlọ́rọ̀ sọ jù bẹ́ẹ̀ lọ, àmọ́ gbogbo ìpè tẹ́ ń ṣe yẹn, ìjà kọ́, àbára wa jà, ẹ̀yin lẹ́fẹ́ sọ́ dìjà. Àbára wa jà, ẹ̀yin fúnra yín lẹ́fẹ́ sọ́ dìjà, lẹ́wọ́ sọ di pé wọ́n ń ṣépè àbó lórí burúkú làwọn eléyìí ni. Ẹ má forí ibú kórí ibú yín. Ah, no, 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 àfà, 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 Islam tún wá kọ́ wa ká máa ṣépè bẹ́ẹ̀ ṣe ń ṣépè yẹn. Islam kò wá kọ́ wa ká máa ṣépè bẹ́ẹ̀ ṣe ń ṣépè yẹn. Fíìmù yín lẹ máa sọ lé lórí náà. Ìgbà tẹ́ bá ń ṣépè fáwọn kan, ẹ mọ̀ pé àwọn tá a sọ̀rọ̀ lórí ẹ̀ pọ̀ gan, tá a jẹ́ mùsùlùmí, tá a sí lórí stand tí stand yín tá a dẹ̀ sílé lórí ni wípé a sọ pé bẹ́ẹ̀ ṣe sọ di Islam ò dáa, bẹ́ẹ̀ sọ di mùsùlùmí ò dáa. Stand wa ni wípé ẹ má jẹ́ kí Muyideen kó bú Àgbàlá Gabriel mọ́. Ṣẹ́yìn òjíṣẹ́ ẹ, ok, ẹ̀yin fẹ́ kó máa bú lọ ni. Òun ti ṣe tiẹ̀ débì kan nìyẹn, àwa náà dẹ̀ ti gbà á. Lẹ́yìn náà bá ṣe lé lórí, ẹ ṣe lé lórí, àmọ́ pé kó wá máa búyàn yẹn, Àwọn ò ní support yín o. Kò díjú báyìí lọ. Ọlọ́run lọ́jọ́ òní àforíjì gbogbo wa, ṣàánú wa o.